Ikú bá jòkóó, ọkùnrin ìgbọ́ ti jáde, ikú mu tí yóyó dáyà. Ikú bá dìde, ó lóun fẹ́ lọ sẹ̀yọ́ o. Arákùnrin yẹn, ikú tó padà dé, ó ti mú ìwé tí ikú gbé wá o, ó ti wo orúkọ rẹ̀ níbẹ̀ o, orúkọ rẹ̀ tó wò níbẹ̀ o, ó ti porúkọ rẹ̀ rẹ́ o, ó lọ forúkọ rẹ̀ sí parí. Ní ikú bá dé, ikú wá ń sọ fọkùnrin yẹn, ó ní mo fẹ́ ṣe ẹ́ lóore, oore tí mo fẹ́ ṣe ẹ́, oore má ní gbàgbé ni. Ó ní mo délé rẹ, ó ṣe fàájì fún mi, fún di èyí n ò pa ẹ́ mọ́ o. Ìparí ni mo ti máa bẹ̀rẹ̀ sí nípa àwọn ènìyàn báyìí o. Ìtumọ̀ ni pé tíkú bá ti dé, ikú ò kí ń gba rìbá o, kò kí ń gbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tíkú bá ti dé, àfi kó mẹ́ni tó bá fẹ́ mú lọ. Ikú dọ́rọ́, ikú ṣe kà ó. Ikú pàṣíyàwó màmá wa Àbíkẹ́, Àbíkẹ́ ló dára alẹ́ o. Kọ́lọ́hún Musa bá owó ní ìpòpò ọlá tó lọ sí ọ̀run o. Ikú pa màmá wa sí ìyàwó. Ikú pa abiri, abiri ti kú. Ikú pa abiri, abiri rọ̀run. Àfẹnitóbìnrin ò bá bí o, àtàndá ní kú o, onílé pa o. Ọlárẹ̀wájú mi pópó ọlá, sẹ́nitọ́ Lánrè pópó ọlá o, òkú lédè mọ́.
Ah, ẹ wo, ẹ má jẹ́ kí n gba àsìkò púpọ̀ jù. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa ò ṣàlàáfíà lẹ wà. Gbogbo lé ń kọ́. Ẹ wo, mo máa gbé àṣírí ńlá kan wá bá yín ni. In fact, ó shock mi náà o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ ẹ bá ti wọlé, mo fẹ́ pàfọ́ọ̀mù mírèkù kan fún yín rọ̀lẹ́ yìí. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ rántí pé mo gbé bàbá kan wá sórí ètò yìí ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ẹ máa wò mí, mo ti ń gbé bàbá wọlé o. Mo fẹ́ pàfọ́ọ̀mù nǹkan kan tí mo rí tó bà mí lẹ́rù. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó ṣe kókó dẹ̀ ṣe pàtàkì gan. Ẹ máa bá wa ṣí ẹ o. Ìwọ tó bá jẹ́ pójúlówó fans Quadri Hamzat ní ẹ tó dẹ̀ fẹ́ fojú rí nǹkan tí mo fẹ́ ṣe nírọ̀lẹ́ yìí, ẹ máa bá wa ṣí ẹ. Èèyàn kọ̀ọ̀kan 10 10 times, èèyàn kọ̀ọ̀kan 10 10 times. Bàbá yìí fẹ́ ṣe nǹkan kan fún wa nírọ̀lẹ́ yìí. Bàbá fẹ́ ṣe nǹkan kan fún wa nírọ̀lẹ́ yìí. Ìgbà tí mo rí, ẹ̀rù bà mí o. Ẹ̀yin tẹ́ ẹ bá jọ ọmọ Yorùbá, ẹ sún mọ́tò sí. Bàbá yìí gbé nǹkan kan wá tó bà mí lẹ́rù o. Èmi ò mọ̀ pé ayé tó kù sí ibì kan ju ibì kan lọ o. Bàbá yìí ṣe kinní kan tí mo sọ pé wọ́n máa ṣe lójú gbogbo yín ni o. Ẹni tí wọ́n ṣe fún, bó ṣe sọ fún mi, mo nírọ́ ló ń pa. Mo wá challenge bàbá. Ìgbà tí mo challenge wọn, bàbá ní àwọn àlejò pọ̀ rẹpẹtẹ tí àwọn ń dá lóhùn, ṣùgbọ́n nítorí pé mo sọ fún wọn pé mo ní program nírọ̀lẹ́ yìí, wọ́n ní àdéhùn táwọn ṣe fáwọn èèyàn ni pé àwọn ò ní parọ́ fẹ́nikẹ́ni bí ti wulẹ̀ kó mọ́. Wọ́n ní Quadri Hamzat, gbogbo nǹkan tí n bá ń ṣe, jẹ́ kí n filẹ̀. Ó yá, jẹ́ kí n wá jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá. Bàbá yìí ṣe kinní kan. Tó o bá jẹ́ Yorùbá Nation, ẹ wo, ẹ tí ì ṣí àìtẹ́mi lọ́rùn rárá o. Ẹ máa ṣí àìní o. Ẹnjìnìá Gbádébọ̀ Balógun, ẹ káàbọ̀. Oyètúndé Abíọ́lá Sekinat, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa ṣí àì. Ẹ jẹ́ kí n ṣó bàbá yìí. Mo máa ṣó àwọn nìkan, mo máa ṣó bàbá nìkan tó jẹ́ pé nǹkan tí wọ́n perform, ẹ̀rù bà mí o. Ìdí tí mo ṣe sọ nìyẹn pé ẹnì kọ̀ọ̀kan, ẹ máa bá mi ṣí àì 10 10 times. Kò sí Yorùbá ẹ, kò sí Haúsá tàbí Ìgbò lára àwọn tó ń gbọ́ mi. Tó bá tiẹ̀ wà, bóyá wọ́n gbọ́ Yorùbá ni. Ẹ máa ṣí ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ kí bàbá kan pàfọ́ọ̀mù nǹkan tí wọ́n ṣe lẹ́yìn. Wọ́n máa ṣe lójú ẹ̀yin èèyàn ni o. Ó shock mi, ẹ̀rù bà mí o. Bàbá, ẹ bá ń gbójú òkè, ẹ bá ń gbójú òkè káwọn èèyàn rí yín. Ẹ kúrọ̀ lẹ́sà.
Olóòtú, ẹ kú ọwọ́ àjálẹ́.
Bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Èmi nù o.
Ẹ kú rìn ọjọ́.
Ee.
Àwọn èèyàn béèrè yín lọ́wọ́ mi, mo wá ṣàlàyé fún wọn, múlẹ̀ tó máa padà wá. Ẹ kúrọ̀lẹ́ sà.
Gbogbo ọmọ Yorùbá pátápátá ńlé lóko lọ́nà ọjà, gbogbo yín mo kí o, a ní gbójú orun dójú kú o.
Àmín.
Àjíǹde ara ó máa jẹ́ o.
Àmín.
Gbogbo ọmọ Odùduwà pátápátá, àtọkùnrin àtobìnrin, àádélẹ̀ lérí láìpẹ́ o.
Àmín.
Ọlá àánú kan Oòduà ó gbè wá, kò sì ní gbọ̀dálẹ̀ o.
Àmín, bàbá. Ẹ̀yin èèyàn, túbọ̀ ṣíà prógráàmù yìí. Mo fẹ́ fi nǹkan kan hàn yín pa bàbá yìí ní o. Ẹ̀rù Ọlọ́run bà èmi o, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan díẹ̀ fún yín ná kó lè yé yín dáadáa. Ṣé ẹ rántí pé ńgbà tí bàbá yìí wá sórí ètò ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àtàwọn pẹ̀lú personal assistance wọn, gbà tí wọ́n jọ dé, bàbá ní tí mo fẹ́ ṣe yìí, wọ́n láwọn ò nífẹ̀ẹ́ sí polówó kí n polówó àwọn. Mo wá sọ fún wọn, mo ní irú yín ò lè wà ní kọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ nídìí yín, bó láti wá ṣe táwa ṣáwa ní fi yín àwọn èèyàn ni. Wọ́n lọ dáa, tó bá rí bẹ́ẹ̀, nǹkan táwọn máa ṣe ni pé àwọn ò wá ṣe kinní yẹn nítorí owó nígbà yẹn. Ọ̀dọ́ ẹni tó bá dàṣì àwọn lówó, wọn làwọn máa gbà á o, pé téèyàn bá dàṣì àwọn lówó ńgbà yẹn, wọn làwọn máa gbà á o. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò ṣe nítorí owó. Ẹ̀rù kan tó wá bà mí, tàbí kí n sọ pé kinní kan tó bà mí lẹ́rù ni pé ẹnìkan wá pè mí, ó lóun pe bàbá, òun ṣàlàyé fún wọn pé òun gbọ́ wọn lórí ètò Quadri Hamzat. Òun wá ṣàlàyé nǹkan kan àti nǹkan kan àti nǹkan kan àti nǹkan kan. Ẹni tí mò ń sọ yìí, Togo ló ń gbé. Ṣẹlẹ̀ pé Togo kò jìnnà sí Ghana. Wọ́n lọ bá bí léèrè pé bó ló wà, wọ́n ló lóun wà ní Togo. Làwọn bá sọ fún un pé nǹkan tó bi àwọn léèrè yìí, àfi kó yọjú sáwọn, torí pé nǹkan tó bi àwọn, àyẹ̀wò táwọn máa ṣe fún un, ó jẹ mọ́kẹ́ni yẹn kó yọjú sáwọn. Wọ́n lẹ́ni yẹn bá tẹkọ̀ létí o. Ṣé ẹ kúkú mọ̀ pé mi ò sí ń bẹ̀? Onítọ̀hún ló ṣàlàyé fún mi. Ká tó wí ká tó fọ̀, onítọ̀hún ó bá di gẹ̀gẹ́, ó wọlé sí Ghana. Kí ló wọlé sí Ghana sí? Ẹ túbọ̀ máa ṣíà ẹ̀. Bàbá ṣàṣe nǹkan kan àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan, èmi ò mọ tán ṣe fún torí mi ò sí ń bẹ̀. Ó wá di níjọ́ kẹta tẹ́ni yẹn ti wá sí Ghana. Mi ìmọ̀gbà tó wá, mi ìmọ̀gbà tó lọ. Ẹni yẹn ló wá pè mí fúnra ẹ̀. Ó ní, "Mr Quadri Hamzat." Mo ní, "Yes sir." Ó ní, "Bàbá tẹ́ ẹ gbé wá sí stúdíò yín, ọlálùjànnú lẹ gbé wá o." Mo lálùjànnú bíi báwo? Bàbá Yorùbá Nation làwọn èèyàn tiẹ̀ ń pè wọ́n ní Ghana ní ìsìn. Wọn á máa bàbá Yorùbá Nation, bàbá Yorùbá Nation làwọn èèyàn ń pè wọ́n ládùúgbò ọ̀dọ̀ tiwọn. Èwo tún ni ẹbọra ni wọ́n? Ó nígbà tó ń dọ́dọ̀ bàbá, ó ló ń bá ṣàlàyé fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lòun wá wá o. Ó ní bàbá bá sọ pé ètò ṣẹlẹ̀ báyìí ni pé àwọn máa kọ́kọ́ bóun yẹ̀ wò. Àrólé bàbá 1010, ẹ káàbọ̀. Ara àwọn bàbá, ara àwọn ọmọ yín nù, ara Yorùbá Nation yín nìyẹn o.
Ọ̀ká àbọ̀ ọmọ wa o, àádélẹ̀ lérí o.
Àrólé bàbá 1010, ẹ káàbọ̀. Ara àwọn ọmọ yín tẹ bí síta nu bàbá.
Apọ̀ pọ̀.
So lẹ́ni ìbá ṣàlàyé fún mi, ó ní bóun ṣe dọ́dọ̀ bàbá, bàbá bá làwọn máa yẹ kinní kan tí máa ń dàbí funfun tí wọ́n máa ń fi sínú tá a máa ń rí inú òkun báyìí. Bàbá, kílẹ̀ orúkọ kinní kan funfun báyìí?
16.
16.
Owó tá a ná láyé jọ́ ni.
Owó tẹ̀ ná jọ̀ ni.
16.
Ó ní bàbá bá ní àwọn máa yẹ 16 kan wò àbí nǹkan kan ṣá ṣá. Ẹ̀mọ̀ kínní náà ò yé mi torí mi ò ń ṣe babaláwo. DJ Babs, pé àwọn máa yẹ 16 kan wò pé ṣá. Ó ní tó wá bà òun lẹ́rù, ní tó ṣẹ̀rù bà òun, òun ni wípé bàbá wa sọ pé 16 táwọn máa ń lò, kínní kan bíi ifá kan tí wọ́n máa ń yẹ̀ wò kan, ẹ ti mọ àwọn babaláwo tó bá fẹ́ da nǹkan kan sílẹ̀ báyìí pé àwọn fẹ́ yẹ ilẹ̀ lẹ́wò, pé kínní kínní yẹn ò yé mi dáadáa náà, bọ̀ tí bàbá máa ṣàlàyé ẹ̀. Ẹni yẹn ní 16 tí bàbá fẹ́ yẹ̀ wò, lòun bá ń rò pé bàbá, 16 ò sí nínú ilé tóun wà yìí. Ó ní ni bàbá bá sọ pé Ifá táwọn ń lò,
Kọ́tẹ́wọ́ rẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ni.
inú làwọn gbé sí tàwọn, pé òun náà ni kó tẹ́wọ́ rẹ̀, ọwọ́ rẹ̀ náà làwọn máa pọ̀ 16 yẹn sí, pé inú àwọn ló ń gbé. Ó ló ń bá rò pé irú bàbá wo leléyìí, inú yín ló ń gbé kẹ̀. Mo ní kí ló wá ṣẹlẹ̀? Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé máa yẹn wáìnì mi. Mo ní ṣe mo ló dàbí pé bàbá ti rán ẹnìkan pé kó wá wáìnì mi. Bó ṣàṣe sọ, ó ní bàbá dẹ̀ bóun yẹ̀ wò, Náà bá pọ̀ 16 yẹn, náà bá pọ̀ sóhun lọ́wọ́ lóòótọ́ láti inú wọn. Mo ní mi gbàgbọ́ pọ̀ kí ni sí ẹ lọ́wọ́, ṣé bá ṣe ń pọ̀ náà nìyẹn. Ọmọ pé oníròyìn lèmi, sin is believing, mo believe nú ẹ̀ gan. Ó ní bàbá pọ̀ sóhun lọ́wọ́ náà dẹ̀ bóun yẹ nǹkan yẹn wò pápápápá, ó náà dẹ̀ sọ nǹkan tó ń ṣe òun ní gbogbo ẹ̀ bá hàn sóhun kedere. Ah, àrè mo lókè ó sọ ni mi ò gbà o. Ẹ̀yin èèyàn, mo ló sọ ni mi ò gbà torí pé gẹ́gẹ́ bí presenter, èmi ò tètè gba nǹkan gbọ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o, àfi nǹkan tí n bá fojú rí. Àmọ́ nǹkan tí n bá fojú rí, mo máa ròyìn ẹ̀ dáadáa fáwọn èèyàn. Mo wá pe bàbá, mo lẹ́nìkan pè mí, ó lẹ̀ ṣe báyìí, ó lẹ̀ ṣe báyìí, ó lé nǹkan báyìí lẹ̀ ṣe. Ṣé ẹ lè pàfọ́ọ̀mù ẹ̀ fún mi live and direct nínú studio? Bàbá ní ìtẹ́ni ìròyìn fún mi gan, irú èèyàn wo wa lọmọkùnrin yẹn? Ti ní ó má sọ fún mi, àwọn ti ní ó má sọ. Mo ló ti sọ o, ṣùgbọ́n ṣé ẹ̀yin lè ràn wá pé kó parọ́ fún mi ni àbí báwo? Wọ́n ní ṣe tí mo fẹ́ ni pé káwọn pàfọ́ọ̀mù ẹ̀ mọ́ lọ́yà live and direct kó tó dípa máa lọ lórí ètò. Ó yẹ ẹ túbọ̀ máa ṣí ẹ̀, ẹ túbọ̀ máa ṣí ẹ̀. Mo wá ṣàlàyé, mo ní tẹ́ ẹ ṣe fẹ́ ni yẹn ń jọ yẹn tó sọ pé 16 tẹ́ ẹ máa ń lò, tẹ́ ẹ lẹ́fẹ́ fi ran gbogbo Yorùbá lọ́wọ́, wọ́n ní inú yín ló ń gbé. Bàbá, mo ní ẹ máa pàfọ́ọ̀mù kínní fún mi lójúkorojú, ẹ máa pàfọ́ọ̀mù kínní fún mi lójúkorojú, torí mi ò ẹ mọ̀ oníròyìn lèmi.
Èkó ń lérí, òbí ó lérí, gbàgede láti dé yìí.
Tó bàbá fẹ́, mo wá sọ fún bàbá pé kémi tó gba nǹkan kan gbọ́, àfikún ṣe é ṣe jù mí ní o.
Tọ́.
Àwọn ẹ̀rù tiẹ̀ ń ba gbogbo àwọn ọmọ wọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ní bàbá, ṣé kínní dẹ̀ máa lè ṣe é pọ̀ lóòótọ́? Ah, bàbá ní wọ́n ti ẹ̀gbá kan lórí pé gbẹgbẹ yọ̀ọ̀bà yẹ. Mo ní bàbá, àwọn èèyàn tó ń gbọ́ mi, mo cherish wọn gan, wọ́n dẹ̀ jẹ́ mi lógún.
Tọ́.
Ẹ gbọ́dọ̀ perform ẹ̀ live and direct kìíní. Bàbá ní kò sí, wọ́n ní mo kàn ń pariwo, mo kàn ń rẹ̀ fẹ́ fún máwọn, wọ́n ní kíní yìí ò lè.
Pé ń wá, mo dẹ̀ ti wá báyìí.
Wọ́n ní gbogbo agbára tí ń bẹ lọ́wọ́ àwọn nínú 100, wọ́n lẹ́yọ kan làwọn dẹ̀ fi hàn máa yẹn o, kẹ́ ẹ máa wò ó nínú bí 100, ẹyọ kan làwọn ṣe lójú ẹ o. Ẹ túbọ̀ máa ṣí ẹ bàbá. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bi yín, ẹ jẹ́ kójú yín wà bí ẹ ó dà bẹ́ẹ̀ yẹn.
Ọ̀dà àbáwọn.
Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bi yín léèrè.
Tọ́.
Ṣùgbọ́n bí tí màá ti bẹ̀rẹ̀ òun ni pé káàtì ẹ̀ tó lọ sórí gbogbo ọ̀rọ̀ tá a gbé wá gan, wọ́n ń ròyìn yín pé ẹ lágbára ni. Èmi náà gbọ́ ńgbà tí mo kọjá ládùúgbò yín tí mo mọ̀ yín.
Tọ́.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ lágbára yẹn bẹ́ẹ̀ ni bàbá, wàláhì tàláhì, mi ní parọ́ fún yín. Èmi gan kàn fọkàn gbé ni, èmi gan ò mọ̀ bóyá ẹ ní. Ṣé ẹ mọ̀ pé mi ò tí ì bá nǹkan kan wá sọ́dọ̀ yín rí? Ṣùgbọ́n àwọn èèyàn èrò ń pọ̀ tí wọ́n máa ń wá sọ́dọ̀ yín, wọ́n lè lágbára. Èmi ò mọ̀ àfọjọ́ tọkùnrin Tógò yẹn pè mí. Bàbá, mo fẹ́ gbé kámẹ́rà sọ́dọ̀ ẹ̀yin nìkan.
Ọ̀yà.
Mo fẹ́ kẹ́ ẹ wà stand by.
Ọ̀dà òyìnbó tí a.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin nìkan lẹ wà lójú ìwòran táwọn èèyàn ń wò.
Tọ́.
Mo wá fẹ́ ẹ̀yìn 16 àbíkílẹ̀ pé kíní tẹ́ ẹ mọ́ fi ń yẹsẹ́ wò fáwọn èèyàn yẹn.
Àìgẹ́lógún jẹ́.
Kí ló dé tí wọ́n fi sọ pé tọ̀dọ̀ tí yín wọ́n ní inú ló ń gbé, ẹ̀yin ò kì í gbé síta? Ẹ kọ́kọ́ fún wa ní reason tó fi jẹ́ pé inú yín ló ń gbé.
Ọ̀dà olóòtú, yóò dáa fún alẹ́ nǹkan ṣe.
Àmì sà.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí bá ń gbọ́ mi nínú ilé, tí kìí sì ṣe àwọn ọmọ ọ̀sìn, tó jẹ́ bíi 70, 60 sọ́hùn, yóò mọ̀ pé láyé àtijọ́ àwọn bàbá wa mọ́nímọ́ní wọn máa lo kíní kan wọ́n ń pè ní kánàkò.
Kánàkò.
Tíbi téèyàn ń lọ tí òfin ní jì bí ìgbà èèyàn wọ aeroplane tó fi yá kíá. Dòní náà irú rẹ̀ ń bẹ o.
Irú ẹ̀ wá, bàbá.
Àwọn gbogbo ìgbà yín ni mò ń sọ, kì í ṣèṣin o.
Ah, ok.
Ìsìn báyìí, gbogbo àwọn àjọ tí ń bá wa gbé àti lé wọn dànù. Hòtẹ́ẹ̀lì ti pọ̀, ilé aṣẹ́wó ti pọ̀ káàkiri. Wọ́n ti tún fi nǹkan pátá ṣoògùn. Gbogbo àwọn àjẹnú ti sá kúrò ńlùú. Ṣùgbọ́n síbẹ̀ rí, téèyàn bá fẹ́ rìnrìn àjò tó sì gbé nǹkan agbára dání, àwọn olúwodò yẹn ò yìí sá lọ, wọ́n ń bẹ́ ń sàlẹ̀ odò. Òun lẹ́ẹ̀ ṣe rí odò ọ̀pù ńgbà míì tí ó mú rẹ́rẹ́ ẹ bá déwájú, kò sí ní tí ó mú, yóò kàn fa wọ́n fà wàhálẹ̀ nítorí ìdí èkí ń gé kúrú. Àwọn nǹkan agbára ń bẹ tó jẹ́ pé tó bá ti fo odò, má fodò là á pè.
Mọ́fodò lẹ máa ń pe àwọn nǹkan agbára míì.
Ní gbódù. Èèyàn ńlá ti fi pamọ́ síbì kan. Àyè ìdẹ̀sí púpọ̀ jù fún báàgì máa ju pé kéèyàn gbé kùn.
Lẹ fi gbé agbára yín síkùn.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tí mo rí pé Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo rí pé ó ṣọ̀wọ́n tí ò fẹ́ sírú ẹ̀ mọ́, mo kó kúrò lẹ̀ ń gbé kùn mi.
Ẹgbẹ́ mi sí microphone, bàbá. Ọ̀pọ̀lọpọ̀ agbára tẹ́ ẹ ní, ikùn yín ló ń gbé.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọkùnrin ìròyìn yín fún mi, mo ní ah, ah.
Nǹkan kékeré lórí.
Bàbá, ó yá, ká tó sọ̀rọ̀ tó pọ̀, mi ì fẹ́ dáhùn yẹn lágara. Ah, Ẹ wo, ẹ ṣe é ṣe ju tèmi ni o.
Ń dákun olé òtún á dá fún wa.
Mọ̀kàn fọkàn gbé gbogbo kinní yẹn ni.
Ṣé Ti 16 ni mú wá ni tàbí àdó èntì rò òǹga mẹ́ta Tí ń pọ̀ kalẹ̀ ní ìsìn tí ìsílẹ̀ tágbọ́n máa ta gbogbo tó dúró yìí tí ò ní ta mí.
Ẹgbẹ́ nu sí máikrófóònù. Kò sọ̀rọ̀ àdórí. Mọ̀ ń bọ̀. Irọ́. Irọ́ bá Irọ́ abẹ́dá ìjọ torí ọlọ́mọ fọlọ́mọ bẹ̀yìn, ẹ mọ̀ jẹ ẹ mọ̀ àti wá gbọ́kọ́lùwẹ̀ wá sákò lórí live program, ẹ kàn jẹ́ ń sájáde ni.
Ẹ wo.
Ṣe rí
Òfò àgbárí máa ń dún. Ọlọ́mbẹ́ńkùn mi ọlọ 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 àtọmọ rẹ̀.
Bàbá, bàbá, mò ń bọ̀ o. Bàbá, ẹ ti Bàbá, ẹ mọ̀ alákọ̀wé lèmi, ẹ ti fẹ́ mọ dẹ́rù bà mí.
Èwo lẹ fẹ́? Ọ̀dà, ẹ̀ mọ́ bínú.
Nǹkan ẹyọ kan ló ròyìn fún mi lẹ́tí ń ka bí oríṣi mẹ́rin. Bàbá, ẹ dúró ná, ẹ sọ̀rọ̀ kan nísìn. Ẹ ní nǹkan kan bẹ pé tẹ ẹ bá pọ̀, agbọ́n mọ ta gbogbo àwọn ètò wà sọ̀rọ̀ àti ìsìn kò dẹ̀ ní ta ẹ̀yìn.
Tí n bá pọ̀, tí n bá ti ṣi onígbólóhùn tá a wí ṣi.
Agbọ́n.
Màá wá ṣi lórí. Àdó ni.
Ẹ jọ, ẹnikẹ́ni ó má ti pè mí o, ẹ má ti pè mí rárá rárá. Ọ̀rọ̀ tí ẹ tí ì jẹ́ mọ́ ká pera wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá, tẹ́ ẹ bá fẹ́ bá àwọn èèyàn kan jà, ẹ wà ní àwùjọ kan tẹ́ ẹ ti fẹ́ bá yẹn jà.
Àwọn èèyàn kọ́ ní lò fún tẹ́lẹ̀, àwọn àǹjẹ̀nu tá a máa jọ ń jà ní ugbó ni. Bọ́mọ sọmọ fáadùn ọdẹ ni mo sì fagbọ̀nrín àbòrò péré ni.
Ẹ sọ bẹ́ẹ̀ pọ́ dẹni yìí. Ẹ sọ bẹ́ẹ̀, níyàwó yìí kan bẹ́ẹ̀ tí ipá gbọ̀nrín ni. Bàbá, ṣé nǹkan tẹ́ ẹ wá ń sọ ni pé ká wá fi tàlùjẹ̀nu sílẹ̀, ẹ wà níbì kan, àwọn èèyàn bá lọ́yà ó kù bí tẹ́ gbégbà ni pé ó rọ̀ yín lọ́rùn láti po àdó tí agbọ́n ó dẹ̀ ta àwọn tó dúró tì yín?
Ọlọ́run bá fọwọ́ Tí ò sì ní ta mí.
Tí ò ní ta ẹ̀yin nìkan.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé mi ò bá yín jà, ànídìí yẹn bí àwọn ò bá tìjà wá.
Mo sì ní bọ́ọ̀ ṣe wà yí báyìí, tẹ́ bá pé 7, tẹ́ bá pé 10 ń bì ní ìsìn, màá ní kẹ́ ẹ̀ dì mí mú.
Ah, èmi ò.
Ọba mi lọ́ọ̀kan yìí, ẹ kò kìtì mi gùrù báyìí, ẹ dán mi wò báyìí, mo ìjókòó, ẹ má sọ fún mi.
Bàbá, mọ̀ bọ̀ o.
Àbí kẹ́ ẹ dàbọ̀ bò mí báyìí.
Ẹ bẹ̀ pé bí Iléeṣẹ́ rédíò iléeṣẹ́ rédíò lẹ́wà.
Gbogbo nǹkan tó bá jẹ́ ọṣẹ́. Ni mo sọ pé Yorùbá Nation yóò ṣeé ṣe, ẹni tí ò bá ní fẹ́ ṣeé ṣe yóò ṣẹ̀yìn ó ń tọ̀hún.
Ẹ jójú yẹn wà Bàbá, nǹkan
Irú mi pọ̀ káàkiri, wọn ó jáde ń gbò bá ọ̀rọ̀ tí ìdé fífi rọ ni.
Bàbá, ìwò ẹ wò kọ́, ẹ má jẹ́ ó di pé bóyá olúwẹ̀ kàn ń sọ̀rọ̀ jù.
Ọ̀ya, ṣé mo lè rómi?
Olúwẹ̀ kàn ń sọ̀rọ̀ jù.
Ṣé mo lè rómi omi?
Bàbá, ṣe rí?
Omi.
Bàbá, máa dán ìgbàgbọ́ yín wò.
Oh,
Ẹ wo mi yìí, bàbá, ẹ wo àwọn èèyàn tó ń wò mí, mo láìkí wọn gan, wọ́n dẹ̀ jẹ́ mí lógún gan. Ṣé ẹ rómi ẹ̀yìn èèyàn, ẹ rí láìlọ́ọ̀ wà lára ẹ̀, àbí mi ìfẹ́ bá yín jà?
Gbé wá kí n jà.
Torí ẹ̀yin nìkan ni wọ́n ń wò lójú ìwòran.
Ṣé wọ́n wò mí báyìí?
Wọ́n ń wò ẹ̀yin nìkan, kódà wọn rí mi. Ọyẹ, ẹgbà omi, ẹgbẹ́ mi, ẹgbà, ẹgbà, ẹgbà.
Kí n já.
Ẹnu orí ẹ̀sùnkè, ẹnu orí ẹ̀sùnkè díẹ̀. Ẹyọ.
Òun rèé.
Ọyẹ, ẹja ọ̀rá, ẹja ọ̀rá tó wà, ọ̀rá tó wà lẹ́nu ẹ̀, ẹnà sókè. Ẹyọ, ọyẹ, ẹja, ẹja fúnra yín. Wàláì tàláì.
Òun rèé.
Wàláì tàláì.
Àbí?
Bàbá, láìlọ́ọ̀ tẹ ẹja ń bẹ̀dà.
Mo ti jù ú lẹ̀.
Ẹ ti jùlẹ̀. Ọyẹ, ẹja omi fúnra rẹ̀, ẹnà orí ẹ̀sùnkè, ẹnà orí ẹ̀sùnkè.
Rèé. Ṣé ọrùn àbí ọ̀run?
Ọ̀ya, ẹ wá dákun, 16 tẹ mọ́ fi yẹsẹ́ wò yẹn nìkan ní kẹ́ẹ̀kọ́ ẹjọ́ yẹn ní sórí burúkú o. Ẹ má jẹ́ sápò lórí live program o.
Mo ti já.
Bàbá, ẹ ti já omi.
Ṣé mo ṣáà lè ta mí lẹ̀?
Díẹ̀ nítorí pé rọ́ọ̀gì ló wà nílẹ̀.
Òtóró mi alẹ́ fẹ́ náà.
Ọyẹ, ẹ ta lẹ̀. Òkè, ẹgbẹ́ ẹ ná mi sókè kan rí.
Òun rèé.
Òkè, torí kámẹ́rà yóò múlẹ̀ lẹ́tàn.
Bó o wá ní báyìí?
Ẹ ó dà bẹ́ẹ̀.
Ṣọ́ múlẹ̀.
Ẹ ọ̀ya, ọ̀ya, mo ti àjọṣe.
Ikùn mi rèé.
Ẹ ọ̀ya, ẹ máa wo bàbá, ẹ wo, ẹ máa.
Ikùn yìí hàn.
Bàbá, ó ti ràn.
Ọ̀ràn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n rí wò?
Wọ́n ń wò pé ó ràn, ṣùgbọ́n ààrẹ kínní 16 nìkan ní ẹ̀pẹ́ ẹjọ́. Ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ, bàbá, ẹ ní sórí ibú o.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ má jẹ́ sájáde o.
Mo ti gbọ́, ikùn mi rèé o. Ibi
Ẹ máa wo bàbá, ọwọ́ wọn lẹ̀ ń wò, ẹnu wọn lẹ̀ ń wò yìí.
Nǹkan ń gbé rèé o.
Ẹ má mi ì fẹ́ nǹkan kan o, ẹ má mú nǹkan kan jáde o.
Ẹnu mi rèé o.
Ẹnu rẹ̀ mo ti rí, ẹ má jẹ́ nǹkan kan mi ò jáde, ẹjọ́ o.
Ṣe bẹ́ẹ̀rìndínlógún ni?
16 tẹ máa yẹ̀ wò.
Àyè kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Bàbá, ẹ ntẹ sábà, ẹ dákun, ẹ máa wo bàbá, ẹ máa wò wọ́n o. Sin is believing, lèmi mọ̀, sin is believing. Ọwọ́ yín dà níbi tẹ bá fẹ́, ẹ gbọ́ sókè, ẹ gbọ́ sókè díẹ̀.
Òun rèé.
Ẹ yo, ẹ yo, sin is believing.
Mò ń bọ̀ jẹ́njú bá àwọn onílẹ̀ ìbà.
Ah, èmi ò, because ibi tọ́rọ̀ dídúró yìí.
Àwọn mi rèé.
Ẹ máa ẹ rí wọn rí yín dáadáa, ẹ̀yin nìkan lẹ wà ń bẹ̀. Ah, kíní kan dún, ẹ gbọ́wọ́ sókè, ẹ gbọ́wọ́ yókè, ìfẹ́ kan nínú àpòlẹ́ tí kò jáde.
Òun rèé, ṣé à ń rí?
Wọ́n ti rí yín dáadáa, wọ́n rí yín dáadáa. Èmi ò sí lójú kámẹ́rà, yìí nìkan náà wò. Ah, ah.
Wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Ń bọ̀ díẹ̀ díẹ̀ nù.
Wọ́n ń wò ó.
Eré.
Ẹ rí bá, ah.
Ó di mélòó ló tún?
Mẹ́ta ni mò ń wò lọ́wọ́ yín o.
Èyí sì ni o.
Mẹ́ta ni mò ń wò lọ́wọ́ yín yìí o. Èmi ò. Ah, ah, ah.
Ó di márùn.
Ó di márùn-ún. Mélòó lẹ pè ná?
Ṣé ń kà?
À ń kà, ó di márùn-ún.
201 níbẹ̀ ní kùn mi.
201, bàbá.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti pọ̀ 10, ẹ̀ dá dúró. 10 ti tó, mọ̀fọ́lọ́ ẹ ní Bàbá, ẹ̀jọ̀, mọ̀fọ́lọ́ ṣe rí.
Jẹ́ ń pọ̀ kókún kínní tí mo já yìí. Kí n wá tún gbé mi.
Bàbá, ṣe ẹgbẹ́ wọn yókè, ẹ̀ náwó yókè dé, ẹ̀jọ̀, ẹ má jẹ́ ojú 10 lọ.
Ń bọ̀, ó ti ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Ah, ó di méje. Ah, bàbá, ẹ mọ tá a ṣe, ẹ da bàbá, ẹ dúró ná. Bàbá, ẹ mọ tá, bàbá, ẹ dúró ná, ẹ dúró ná. Bàbá, ẹ dúró ná. Bàbá, ẹ dúró, ẹ dúró, mọ fọlọ́ ń bẹ̀ yín. Bàbá, ṣe rí, bàbá, ẹ mọ dẹ̀rù bà mí inú studio, ẹ mọ lè mi jáde.
Bínú.
Bàbá, ẹ dákọ̀, ẹ mọ̀ pé ibi Ẹ bí n bá yín jà kó lè bá a dá náà mò ń ṣe.
Ìwọ lọ tọ́nà wájà mi.
Bàbá, ẹ ṣe rí, ẹ má gbọ́, bàbá, ẹ dúró, bàbá, ẹ dúró náà ló ti tó. Bàbá, ẹ̀rù ti ń bà mí nínú studio sẹ́, àní mo fọmọ bẹ̀ yín, ẹjọ́, ẹ dúró, ẹ dúró.
Tọ́, mo ti gbọ́.
Ẹ mọ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe.
Mo gbọ́ ọ̀rọ̀ rẹ o.
Gbogbo ọmọ Yorùbá tó ń wò yín lọ́wọ́lọ́wọ́ wọ́n ti mọ tó lè ṣẹlẹ̀.
Pátápátá.
Ẹ kàn bá mi pín nọ́mbà yín náà ká tó máa tẹ̀wájú. Nọ́mbà tó jẹ́ pé tí wọ́n bá pè yín, ó lè lọ lórí wa. Bàbá, ó ti tó. Pa bá ń sọ fún kan dájú, ẹ̀rù ti ń ba èmi studio torí ọ̀lẹ́ mi ò rí nǹkan báyìí rí torí Ọlọ́run.
Òun rèé, ó ti pé 16 o.
Bàbá, ó ti pé 16.
Báyọ̀ dáfá báyìí, èyí ti tó fún fa.
Bàbá, ẹ̀ tiẹ̀ wá dúró.
Téèyàn bá kú Tá a fẹ́ wẹ́ni tí ó pa là á pọ̀ jù yẹn lọ.
Mo tiẹ̀ tó wá rántí.
Tá a pẹ̀dá rẹ tí ó ti dáhùn. Ọ̀pọ̀ iṣẹ́ tí ń ṣe.
Bàbá, ó ti tó, àló ti tó. Bàbá, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ dáná. Ẹ má bínú.
Ọ̀dà.
Ẹ má bínú, ẹ má bínú, kápẹ́ ká bẹ̀ yín ni. Bàbá, ẹ ṣe ká tó tẹ̀ wájú, ẹ kàn bá mi pe nọ́mbà yín ibi tá a bọ̀rọ̀ dé yẹn, a lè ráwọn tó nídìí yín bóyá fún any spiritual problem. Tá a bá ráwọn tó nídìí yín, ẹ kàn bá mi pe nọ́mbà yín. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ jà fún.
Wọ́n ṣe tán sẹ́.
Ẹ bá ń pe nọ́mbà yín.
Ọ̀dà.
Ẹ bá ń pe nọ́mbà yín, bàbá, bàbá.
025.
Kí lẹ pé? Plus zero +233.
Plus. 233 025 75 30 30 3.
Bàbá, ẹ bá ń tún nọ́mbà yẹn pè.
Plus 233 025 75.
+233. 025. 75.
30.
30.
30.
30.
3.
3. Bàbá, ẹ tó tún nọ́mbà yẹn pè, ẹ tún nọ́mbà yẹn pè náà.
+233.
+233.
0
0 025.
5. 75.
75.
30.
30.
30.
30.
3.
Ẹ̀rù ń bà mí, bàbá. Ẹgbẹ́ kìíní yẹn mi náà, ẹ dá, mo fọlọ́ ń bẹ̀ yín, bàbá, ẹjọ́ mo fọlọ́ ń bẹ̀ yín.
Ọ̀dà.
Ẹ sábà ń kọ́kọ́ gbè mí ná. Ẹ̀rí tí mo wá ń lágùn nu èsì báyìí torí Ọlọ́run.
A ti dá fáwọn tán láti gbà tí ń sọ̀rọ̀.
Ẹ bàbá, ẹ ṣáà dùn ná. Ẹ̀rí tí olúwa ń lágùn tó, ẹ jẹ́ tiẹ̀ tú aago ọwọ́ mi gan, mi tiẹ̀ mọ tó ń ṣe mí gan, àbí àgbà mi, irú kí n máa tán, irú kí n máa dánwò rọ̀lẹ́ báyìí torí Ọlọ́run. Ẹ bá sì mọ̀ kí n mọ̀ tiẹ̀ sọ̀rọ̀ lọ.
Kọ́ńgó.
Mo ń rí mi ò mọ̀ pé gbà tẹ́ni yẹn àbẹ́ ẹ̀rí tí mò ń làágùn nù pa, ẹ̀rí tí mò ń làágùn nù AC. Dákun, DJ Babs, aago mi rè, aago òun ò tiẹ̀ ní tiẹ̀ mọ̀ pé aago gbẹ́wà lọ́ọ̀ mi. Ẹ̀ mo ṣe àwọn làágùn nù AC torí Ọlọ́run. Bàbá, ìjọ, mo fọlọ́n bẹ̀ yín. Ṣe rí gbogbo yòókù tẹ́ bá fẹ́ pọ̀, àbí yàrá tẹ́ bá fẹ́ dá, àbẹ́ tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́, àwọn tó bá nídìí yín tí ẹ bá ti ń pè yín, àwọn náà ní kẹ́ ẹ jọ mọ́ yanjú yòókù o.
Ẹ ṣé.
Mo fọlọ́n bẹ̀ yín o.
Ẹ ṣé, olóòtú.
N tẹ́ ẹ sọ pé ikùn yín, oríṣiríṣi agbára inú okùn lẹ́yìn gbé sí.
Ẹ ṣeun.
Bàbá, káwá tó tẹ̀wájú, ẹ bá mi tún nọ́mbà yín pè lẹ́ẹ̀kan sí i.
Plus.
+233.
0.
025.
75.
75.
30.
30.
30.
30.
3.
3. Ẹ já tún nọ́mbà yẹn pè.
+233.
+233.
025.
025.
75.
75.
30.
30.
30.
30.
3.
3. Tó ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ ṣe darapọ̀ mọ́ wa, DJ Babs, fóònù yìí ti ń lọlẹ̀. DJ Babs, fóònù yìí ti ń lọ sílẹ̀. Ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ ṣe darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yìí, bàbá tẹ̀ ń wò yìí, Bàbá Bàbá Abudu alábòjútó ni bàbá yìí.
Alábòjútó. Abudu alábòjútó.
Mo discover wọn ní Ghana. Ọjọ́ tá à ń sọ yìí, ọ̀nà kan ni mò ń lọ, mò ń bọ̀ láti travel ní ojú ọ̀nà Ghana tá a wà yìí náà ni traffic wá gbé mi lórí ibi ló máa wà o. Traffic wá gbé mi lójú ọ̀nà, mo wá gba àdúgbò kan sádùúgbò kan sádùúgbò kan. Ìgbà tí mo débẹ̀, mo wá ń gbọ́ tán pé bàbá Yorùbá Nation làwọn ń béèrè. Mo ní, "Ah, Yorùbá Nation kẹ̀ ní Ghana? Wo ló tún jẹ́ Yorùbá Nation Ghana? Ǹjẹ́ kí n kan géètì?" Mo bá rí pé Yorùbá ni bàbá. Ibẹ̀ mo ti discover àwọn jáde. Bàbá yìí wá ń sọ fún mi pé kò fẹ́ sírú +233 025 7530303. Yes, ẹnjìnì Agbádébọ̀, ẹ̀ ṣe gan ni wọ́n ti bá yín fi nọ́mbà yẹn, wọ́n ti bá yín tún tẹ̀ sójú ìwòran yẹn.
Ọ̀dà.
Bàbá alábòjútó, ṣùgbọ́n látìgbà tí wọ́n ti wá sórí ètò yìí, gbogbo yẹn ti ń pè wọ́n ní bàbá Yorùbá Nation, bàbá Yorùbá Nation, bàbá Yorùbá Nation. Bàbá, ọ̀rọ̀ Yorùbá Nation tá a tiẹ̀ ń sọ yìí, àwọn tó jẹ́ Yorùbá Nation agitators,
àwọn alákòóso,
àwọn alákòóso, gbogbo àwọn tó jẹ́ tó ń jà fún Yorùbá Nation yìí, wọ́n ní àwọn ò ní dẹ̀yìn. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n Nàìjíríà làwọn náà ń sọ, àwọn náà láwọn náà ò ní dúró. Ẹnìkan tiẹ̀ pè mí jọ́ kan, ó ní Quadri Hamzat, ó lóun ń bá mi jà o. Mo bá béèrè ló ẹ̀ pé kí ni mo ní kí ló fàjà. Wọ́n láwọn fẹ́ mọ ibi tí mo belong sí, pé ṣé Yorùbá Nation ni àbí wọ́n Nàìjíríà. Mo ní ibẹ̀ mọ̀ pé media practitioners ni mí, ó máa ṣòro fún yín kẹ́ ẹ tó mọ ibi tí mo belong sí. Ẹ lè get ibi tí mo belong sí. Èmi ni mo mọ ibi tí mo belong sí nínú ara mi. Tí wọ́n Nàìjíríà bá ráyè, a máa gbé wá sórí ètò kó wá fún wa ní reason tó fi gbàgbọ́ ní wọ́n Nàìjíríà. Yorùbá Nation kán máa bọ̀ láti wá sọ̀tàn gbàgbọ́. Ṣé bí gbà mo rí i pé ẹ̀yin lẹ́ẹ̀ tó gbangba sùn lóye ní ìgbà tẹ́ kọ́kọ́ wá ń jò ní, mo sọ fún yín, mo ní kíní yóò ṣe business o, àmọ́ lọ́tẹ̀ yìí mo fẹ́ sọ yín di business fáwọn èèyàn. Ẹni tó bá nídìí yín, wọ́n gbọ́dọ̀ máa fowó wá yín báyìí. Torí jò ní tẹ́ ẹ wá ní tẹ́ ẹ sọ ni pé Quadri mi ń fẹ́ polówó, mo kọjọ pa àfagídí wọ yín débi ọjọ́ kan jọ́ tá à ń sọ yìí ni.
Mo sì ń yáǹdì sí wọn ò jẹ́ nsùnmọ́ láti gbà náà. Àwọn ọmọ mi gan ń bínú àtòru àtọ̀sán.
Látìgbà tẹ́ ẹ ti wá síbí.
Àlejò ẹlòmíín rán yàn wá láti Amúsádàmù.
Bàbá, àlọ́mọkùnrin tó wà ní Tógò yẹn, bó ṣe bẹ́ẹ̀ ṣe, èmi ọmọ nǹkan tẹ́ ẹ ṣe fún ọmọkùnrin náà. Ó nígbà tẹ́ ẹ pọ̀ irú kíní tẹ́ ẹ pọ̀ yìí, ó lẹ̀dẹ̀ bó ń yẹ kíní wò. Ó ní ibi ó ní tó wá yà òun lẹ́nu ni pé nǹkan tóun lò, ó ní ẹ̀ fóun nígbà tóun lọ ọlẹ́ẹ̀kan ní tóun bá délé kóun lọ wo abẹ́ bẹ́ẹ̀dì òun, òun máa rí kíní kan kíní kan kíní yẹn lòun á lò.
Kì í ṣe Tógò nìkan mo ti ṣe sára London tó pè mí látọ̀dọ̀ Quadri Hamzat náà ni wọ́n ti wo tẹlifíṣàn mi.
Ẹ ti ṣe fara London náà.
Wọ́n ó pè wọlé, ọmọ ẹni ń bẹ láyé, wọ́n ti kú méjì mẹ́ta.
Bàbá. Bàbá, ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Èmi ló kàn àti èrò gidi tí wọ́n sọ pé àwọn ní fún Nàìjíríà.
tọ́ èmi ló kàn nù.
Tinubu sì ń sọ́dọ̀la pé àwọn mọ ọ̀nà tí àwọn lè gbà láti tún Nàìjíríà ṣe. Wọ́n náà fẹ́ káwọn Yorùbá Nation step down.
Tọ́.
Irú ìmọ̀ràn wo lẹ lè gba àwọn Yorùbá Nation? Ṣé ẹ rò pé bóyá kan step down fún wọn lóòótọ́ ni, àbí kílẹ̀ yín wò ń pa ẹ̀?
Kí ni ìtumọ̀ ìbò?
Ipe kéèyàn sọ pé òun ò ṣe mọ́, pé ọ̀dà ẹ̀jẹ̀ àgbàfẹ́lẹ́ yìí.
Ọ̀ṣà àfẹ́ kí n bọ́ ọjà.
Àbá ẹ má ba ẹ má ba ẹ bẹ́ẹ̀ pé
Ọlọ́run ní jẹ́ ká ṣìṣe bá Bọ́lá Ahmed, ọmọ wa náà ni, kò ní ṣìṣe.
Ọmọ yín ni.
Bẹ́ẹ̀ ni, kọ́ máa bá tọ̀dọ̀ rẹ̀ ń lọ báwọn káwa tiwa náà, àwa tá a gọ̀ yìí kó jẹ́ a máa gọ̀ lọ po àtẹni tó gọ̀ àtẹni tó gbọ́n, ẹnìkan ń pọn ẹnìkan sẹ́yìn tó bá yá.
Ẹnì kó kọ ẹnìkan sẹ́yìn tó bá yá.
Bẹ́ẹ̀ ni, kò ṣe kúkú tó lógun ni ńgbọ̀ bá débẹ̀, ṣèjọba ológun ló fẹ́ ṣe ni yóò fi pa láṣẹ pé a ti di Yorùbá Nation dandandandan? Ńgbà tí èyí ṣèjọba àwọn Abacha, àwọn wo ni ó pè? Ṣèbáwọn yóò ti pè wọ́n bí kótó bí kótó, wọ́n tún dìbò.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n wá dìbò pé Yorùbá Nation ló dẹ̀ kan o, ibi tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń mu, tí wọ́n ti rí náà, tí wọ́n ti ń rí lò, tí wọ́n ń rómi mu fàlà, táwọn èèyàn bíi tèmi tí àjọ jẹ́ nǹkan kan jọ sí, tí wọ́n ò rómi mọ́, tí wọ́n mọ wọn ò lọ lé ìwé mọ́, mọ iye tó ń gbà yẹn. Irọ́ lọ́dọ̀ mi o, n tó kọjú sẹ́nìkan Ọlọ́run lédùmarè má gbójú inú Bọ́lá Ahmed.
ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àmín.
Kó dẹ̀ jẹ́ kó lọ́ra ẹ̀mí ẹ̀.
Àmín.
Kọ́lọ́run dẹ̀ tètè fi wá kálukú wa kí n dá wa lẹ́jọ́.
Bàbá, ṣé ọ̀rọ̀
Ojú tóun fi wò ó nù, ṣùgbọ́n ojú táwọn àgbààgbà Yorùbá kan fi wò ó pé ẹ jẹ́ ká dá wà òun, èmi náà fojú ń wò ó.
Ẹ̀yin náà orí pé kí Yorùbá Nation dá dúró lẹ́yìn náà sí wà.
Wọ́n bá gbé mi lọ lúlé ní ìlú èbó lé ní ajẹ́ ìlú èbó 13.
Ẹlẹ́ẹ̀kẹtàlá.
Kì í ṣe Amẹ́ríkà nìkan lójú ẹ̀, kò sí tí mo wá dé tí mo rí bí wọ́n ṣe ṣe wá ń bẹ̀ wọn.
Bàbá,
kò dáa, kò bá mu.
Fún àwọn èèyàn tó tún ń wò yín.
Kò bá mu.
Bàbá, lẹ́ẹ̀kan sí i, fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wò yín tí wọ́n lógun ayé, oníkálukú abitì ẹ̀ lára. Kò ń ṣe páwa náà ò ní ogun tiwa náà bẹ̀tẹ̀, bóyá Ọlọ́run tíjọ pọ̀ ju ara lọ ṣá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ tó tún nọ́mbà yín pè tọ́nà tí ń wò yín tí wọ́n ríru dán tẹ. Bàbá, ẹ rí pé mo ti bọ́ aago, mo sì ń làágùn nù èsì.
Ìdán kan.
Àṣejọ́ tí mo ti ń-
Tí à ń pè ní dán ni n tó ń fi bòyàn lójú jújú bòyàn lójú.
Ibi náà là ń wò yìí.
Àníkùn nìkan gbé onídán, má sọ̀rọ̀ sọ́sí mi o.
Ah, ẹ má bínú bàbá.
Ìdán bò ó.
Ẹ má bínú, ọ̀rọ̀ yín dàbí.
Àwọn ọmọ obìnrin wa tó jẹ́ Yorùbá, ọmọ Odùduwà pátápátá tẹ̀ ilé ọkọ gbé, ọ̀pọ̀lọpọ̀ yín ní í ṣe mistake o. Ẹ̀yin o, single mother ti pọ̀ jù, mí ìfẹ́ bẹ́ẹ̀. Ẹ má fòbó lẹ̀ fáwùsá mọ́ tàbí Fúlàní o. Ẹ̀yin náà, ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ kọ́ọ̀sì nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, wọ́n ti wọnú wájú ẹnu ìgbà mo tún wà, wọ́n tún ń pààyàn sí. Ó kù díẹ̀ ṣá, ètò ń lọ lábẹ́lẹ̀.
Ó kù díẹ̀.
Ẹ̀yin, ó kù díẹ̀.
Bàbá- Gbogbo àwọn tó Gbogbo àwọn tó wà nílùú èbó káàkiri
Yóò ṣeé ṣe lágbára lọ́wọ́ Ifá. Ọ̀rúnmìlà ó jẹ́ ó ṣeé ṣe. Wọn ò wọn ta ló fẹ́ wálé?
Wọn lè wálé.
Nbọ ilé ibo ni wọ́n ń bọ̀?
Ilé ẹbí ẹ̀yìn àgbà sọ pé
Bí mo ṣe wá lágbára tó iná, wọn bí mi dáa kí n sọ ilé kó.
Bàbá.
Kí n tó délé, òmòye ìbọn tí wọ́n pàdé ni.
Bàbá, ṣe bẹ́yìn àgbàlagbà sọ pé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ní bó lè yẹ ṣe á lè máa bẹ̀rù ilé bàbá ẹ̀.
Àti talé bàbá wa àwọn àwọn tó ta ò sì fẹ́ kú òun bẹ̀, wọn ò sì fẹ́ jẹ́wọ́ pé àwọn làwọn tà á.
Àti talé. Ah.
Èwo wá ní ká ẹ pera yín bíríkótó? Àti ṣe mistake o. Mo sọ ń jọ sí mo láti gbà tí wọ́n ti gbé capital kúrò lẹ́kọ̀ọ́ tiwa tó ti dèrò Àbújá, lòjóró ti bẹ̀rẹ̀.
lọ sí Àbújá. Ẹnìkan wá pè mí gbà tẹ́ kúrò lórí ètò ìjọ ní ọ́nìkọ́drí Hamzat mọ̀ wo o, bàbá tó wá sórí program yẹn kò ní padà wá mọ́ o.
Èmi.
Ọba lẹ́rù ń báyìí.
Ẹ̀rù.
Ẹ mọ̀ pé jọ́ náà èmi gan mọ̀ pé nǹkan wà.
Odijọ́ coronation àbí kí ni wọ́n lá fẹ́ ṣe yìí.
Ah, bàbá, wọ́n tiẹ̀ lẹ́ẹ̀ múra rally sílẹ̀.
Mo ti kọ́ àwọn ti Ghana mi náà jọ, mo lọ́mọkùnrin, àwọn ọmọ ọlọ́mọ tí mò ń bọ́ pọ̀ tí mo ń dira fún wọn, ẹ̀yìn wọ́n pọ̀ lé mi.
Tẹ́ ń bọ́ àwọn ọmọ ọlọ́mọ. Ó dọjọ́ kó.
Kò sí, mo ti wo wèrè mi tí wo wèrè má ti wo wèrè tó 13 ńlẹ̀ yìí.
Ẹ ti wo wèrè 13.
Ńlẹ̀ yìí, obìnrin méjì.
Pa ẹ dákun, ẹ máa bá ń kọ́ bàbá léèbù díẹ̀ díẹ̀. Bàbá ní coronation, ebi rally ni bàbá pè bàbá kóró ẹ̀kọ́ rally la máa pè é.
Rally, má bínú. Ọ̀pọ̀lọpọ̀ ń kọ́ṣẹ́ ifá lọ́dọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ padà ń lọ ilé ìwé, wọ́n sì ń da sílé ọ̀dọ̀ mi. Gbogbo náà ní gbà tí mo ti ń ṣe ìjọba tèmi tó bá ládùúgbò yẹn. Kì í ṣe sí wọ́n ti fẹ́ pọ́dún kan.
Bàbá, ẹ tún bá mi pe nọ́mbà yín.
O two àbí plus 233 25
+233. 25.
75.
75.
30.
30.
30.
30.
3.
3. Ẹ tún nọ́mbà yẹn pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nídìí bàbá yìí for any kind of spiritual problem. Bàbá, ẹ tún nọ́mbà yẹn pé.
+233.
+233.
25.
25.
75.
75.
30.
30.
30.
30.
3.
3. Bàbá, kí ni ó fún yín ní ìgboyà tó fi jẹ́ pé síbẹ̀síbẹ̀ Yorùbá Nation náà lẹ́sìn tó ń pariwo?
Ó dá mi lójú pé tí àwa àgbààgbà Yorùbá bá pé, táwọn ọ̀dọ́ wa láti irú ọ̀dọ́ Sunday ń àtàwọn yòókù wọn pọ̀ lákùrẹ́ náà, wọ́n káàkiri tán lóòótọ́ tí hàn ní dalẹ̀, tá a bá pé bíríkótó, tá a pé bíríkótó, kọ́lọ́ má jẹ́ àárí àárí kò kàn lè ń pọ̀ ní bíjà òun bá wáyé, Fúlàní ọ̀sà lọ.
Fúlàní ó sá lọ.
Kò ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀.
Bàbá, àwọn kan béèrè kinní kan, mo ti gbọ́rọ̀ yẹn rí ń jò ní.
Wọ́n ó họ lọ ní ngbà tẹ bẹ́ẹ̀ ngbà ọba rẹ̀ ní tí ọ̀bọ ọjà lọ ń nà bọ́n lọ ń nà ọ̀dà.
Ah, ṣé pé
Tí kinní kan bá lugi dàdà mi là á pè é, má jẹ́ ń bínú àyín.
Bàbá, ẹ wò, ẹ sáà ní dé tó ìdúró báyìí.
Ohun tó ń sọ nísìnyí ni pé bẹ́ẹ̀ ń jẹkújẹ pọ̀ bó ṣe pọ̀ ní Nàìjíríà tóun bó ń jìbìtì ṣe pọ̀ tó lá àwọn wòlíì, àwọn àfa, àwọn káwa ní lóòótọ́ mọ́. Àwọn ọdẹ ńkọ́? Ẹ lọ ẹni kí wọ́n pe àwọn ọdẹ bóde, nǹkan bẹ lọ́wọ́ àwọn ọdẹ. Ibọ̀dẹ ń bàbá mi tẹ́lẹ̀ tí mò ń bá igbó ọdẹ kó tó di pé kó tó di pé ìjì gbé mi lọ́mọ. Mo sọ kì í sọ̀rọ̀ àárẹ̀.
Bàbá, ìgbà tẹ́ lẹ́ẹ̀fẹ́ ìjì mèrè àbí kílẹ̀ lẹ́ẹ̀fẹ́ ìkànnà ìyàwó yín, ẹ̀rí pójó tẹ́ tiẹ̀ fi wọ́n hàn, ẹ̀rú tiẹ̀ bà mí pé ṣé wọ́n tún ní padà di kílẹ̀ pé kíní ẹranko yẹn náà wọ́n ń ṣe ẹranko àbí kílẹ̀ fẹ́ pé wọ́n bẹ̀.
Àgbọ̀nrín ni.
Àgbọn àti ẹ̀mọ́ tá a fẹ́ sọ tá a fi ní sẹ́yìn.
Àgbọ̀nrín ni.
Bàbá, bóun ló ṣe jẹ́ tí èèyàn àti àbí irú nǹkan wo làgbọ̀n rí?
Ẹranko lálẹ́.
Tọ́ba pẹ́ nu yín ló ti wá, ó sì fìyà.
Ìdá èèyàn náà ń dá.
Mi lè pè ìyàwó yín lẹ́ranko bìkọ́ mi mọ́ àmọ́ bá ṣe àmọ́ pè ìyàwó yín lẹ́ranko.
Lẹ́mọ̀ gbọ́.
Àbá bóun lẹ ṣe pàdé tó fi di pé
Ìbọn mọyìn sẹ́ranko tó sì dèèyàn.
Ẹ yìnbọn sí.
Ẹranko ó sì dèèyàn.
Ó dé èèyàn. Irú èèyàn wo?
Obìnrin rọ̀gbọ̀dọ́.
Obìnrin rọ̀gbọ̀dọ́.
Ó sì gbé láhánu.
Ìlà.
Àtìgbà náà nídìílé mi jẹ́ lámọ́.
Ìyàwó yín ṣé ẹ má bínú.
N ò fẹ́ kú ònú gbóhùn náà mọ́ níyìn sí. Ó ní máa relé. Kò pọ́sẹ̀ 2. Láníyàn àníyàn wa kan náà yìí. Nìyá bá mọ́mọ́ wá pé bàbá olóhùn fẹ́ fẹ́ yín o. Mo ní mo gbọ́. Àṣẹ ìyá tó mọ́mọ́ wá àbùn yín ló lò àwọ̀ ìyá. Lẹ́yìn oṣù 2 ló tó sọ fún mi pé èmi tó fẹ́ lé, èmi tó sá fún rèé. Bọ́ ṣe rí nù.
Tó bàbá, kí ni ìmọ̀ràn tẹ́ wá ní fún gbogbo àwọn Yorùbá generally? Èmi ló kàn lọ́pọ̀lọpọ̀ believe pé ó rí bẹ́ẹ̀, Yorùbá Nation náà dẹ̀ dúró di gbé wọn làwọn ò ní gbà. Ìmọ̀ràn wo lẹ ní fúngun méjèèjì?
Kíní méjì ni máa ń gùn yàn o, owó àti ipò. Ọ̀gbọ́. Àwọn tó ní wọ́n Nàìjíríà, nǹkan méjì tí mo sọ òun ní gùn wọn o. Owó ti ń bẹ ńlẹ̀, wọ́n ti fi ibi paráàlú, tí wọ́n bá ti kó bóde aráàlú ó dìbò, àbí bá nǹkan. Ipò dẹ̀ ti wà tẹ́lẹ̀, wọ́n tó ń wá ipò sí Léyìí tá a lè gbé labì kankan.
Sí.
Bí mo dákẹ́ síbí yìí nísìnyí, gbogbo agbára ìpín.
Ó pin.
Ó pin. Ní ìwà fi ní àwọn èèyàn lọ́kìn tó lọ, irọ́ ni á pa. Ipò kejì tí máa ń gùn yàn sọyé, àgbájọwọ́ máa ń gùn ẹ̀dá.
Ẹ bá ń súnmọ́ microphone yẹn.
Àgbájọwọ́ mímí rẹ̀ agbára wa jọwọ́ a máa gùn wá. Ọ̀gbọ́n mi?
Ó yé mi.
Sunday Igboho nìkan ní jọ sí. Ẹ̀yìn lẹ́nu gbà wọ́n mú àti rọ́ọ̀dọ̀ bíi méjì mẹ́ta Tí mò ń wò lọ́dọ̀ mi kó tó di pé mi náà ní tọ̀ ń support àwọn ọmọdé wọ̀nyí. Nísìnyí bẹ́ẹ̀, láìpẹ́ láì jìnnà, á tún lóòótọ́ mi bíi tèmi. Mo sọ́njọ́ sí mo ní tí kíní kan bá débi fòrọ̀, ìgbẹ́ ń bọ̀ nù.
Àyè tiẹ̀ kì í dákọ̀.
Ògbó àbò ògbó.
Kì í sọ̀gbọ́n lórí rédíò.
Mélòó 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 ni àwọn alágbára fẹ́ pa? A sì gbọ́dọ̀ dúró kọ́ mọ́ pa àwọn ọmọ wa lójú wa mọ́. Nǹkan tí wọ́n sì lè fi yàn pa tọ́jú èèyàn báyìí tí ì pé ń bẹ ńlẹ̀. Bó ṣe rí, Ń bẹ ńlẹ̀ bàbá, ó pọ̀ bìbà, ọgbọ́n pọ̀ bìbà.
Ń bẹ ńlẹ̀. Ok bàbá, ẹ jẹ́ kí n ṣe báyìí torí pé mo mọ̀ pé tí mi bá ṣe bẹ́ẹ̀, ó máa dùn àwọn èèyàn gan.
Tọ̀.
Ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìlà, mi ò mọ bóyá ó lè ní nǹkan kan tẹ́ fẹ́ bi bàbá léèrè. DJ Babs, chájà yìí ò ṣe dáadáa sí i, mi ì fẹ́ kí fóònù yìí kú, àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin tó bá pẹ́ fẹ́ bi bàbá léèrè nǹkan kan, ẹ jẹ́ kí n fún yẹn bíi méjì láàyè. Bóyá anything tẹ́ bá kàn rí pé fẹ́ bi wọ́n léèrè, torí bẹ́ẹ̀ ṣe lọ tán jò ní ó dùn àwọn èèyàn kan, wọ́n ní kí ló dé tí mi jẹ́ káwọn pè yín wọlé.
Tọ̀.
Ẹ̀yin tẹ́ bá ti ní studio line, tẹ́ bá ti mọ studio line QH Radio, ẹ̀yin tẹ́ bá mọ studio line QH Radio, tàbí ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ́, ẹ má pe nọ́mbà yẹn direct, WhatsApp call nìkan ni +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní nǹkan kan tàbí méjì tẹ́ fẹ́ béèrè lọ bàbá tàbí tẹ́ fẹ́ sọ fún bàbá, bóyá bí ìmọ̀ràn ọ̀ bóyá bí anything, ẹ má pe nọ́mbà yẹn direct, lórí WhatsApp nìkan òun ni kẹ́ ẹ ti pè é, +233 5 7. Gbogbo tẹ́ bá fẹ́ bí wọ́n, ẹ bí wọ́n sí. Ẹjọ́, ẹ má máa pè mí lẹ́yìn ètò. Ṣe pé mi ò ń ṣe babaláwo, mi ìdẹ̀mọ́ ń paṣẹ wọn yẹn. Ẹjọ́, bàbá ń bẹ́ ń bí sìn, èèyàn bíi méjì sí mẹ́ta kákan fún láyè tó bá ní nǹkan tẹ́ fẹ́ sọ kí bàbá tó kúrò lórí ètò. Bàbá ti pe nọ́mbà tiwọn tẹ́lẹ̀ bọ̀, síbẹ̀síbẹ̀ náà ẹ lè ní nǹkan kan tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn. Iṣẹ́ pọ̀ wájú tèmi ju pé bẹ́ẹ̀ gbà bàbá bá wa lọ tán lẹ́sẹ̀ máa pè mí pé ẹ jọ ẹ bàbá sọ pé bàbá sọ pé yẹn, bàbá náà ní kẹ́ ẹ pè tó bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọmọ Yorùbá ni wọ́n korojú sí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ ní ẹ ló. Ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kúrọ̀lẹ́ pẹ̀tọ́.
Ẹ kúrọ̀lẹ́ mà, orúkọ yìí àti Peter dín pè wá.
Yes. Ok, mò ń pè láti orílẹ̀-èdè Turkey.
Láti Turkey.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, tó bá tó àsìkò tí wọ́n fẹ́ ṣe rally yẹn, ṣé bàbá náà ṣe tán láti lọ darapọ̀ mọ́ bàbá wa olóyè
Ara àwọn nǹkan ìbéèrè tí mo fẹ́ kẹ́ máa béèrè náà nìyẹn.
Lórílẹ̀-èdè Yorùbá?
Ok, ẹ ṣe, ẹ má ti kúrò ńbẹ̀. Bàbá, ṣe é gbọ́ béèrè wọn sà?
Wọ́n ní ṣé mo ṣetán láti darapọ̀?
Wọ́n ní tó bá di, ẹ bá ń gbẹ́nu sí microphone, wọ́n ní tó bá dàsìkò rally, wọ́n ní jẹ́ ṣetán láti darapọ̀ mọ́ àwọn tó fẹ́.
Mo ṣọ́njọ́ tó gbé mi wá bí mo ní mo ready.
Ẹlẹ́rẹ́dì.
Mo tuntun láwọn ọmọ ogun kéékèèké.
Ẹ bá ń gbẹ́nu sí microphone.
Mo láwọn ọmọ ogun kéékèèké sí Togo àti àìtájọ ṣe é débẹ̀. Ń ṣáájú ẹ̀ rí mi ń bẹ.
Àǹtí, ṣe ti gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, adúpẹ́, àgbàdalẹ̀.
Àmì àṣẹ, yín náà ó dàgbà.
Ẹ ṣé gan ma.
Ẹ̀mí yín ó gùn o.
Ẹ ṣeun.
Pé tí n bá ti dé o, n ò kí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ network ọ̀dọ́ yẹn ń lọ ń bọ̀ o. Ẹ kúrọ̀lẹ́. Ah, ẹ pè padà, ẹ pè padà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa
+233 578 482 980, +233 578 482 980, WhatsApp call only. Èèyàn méjì sí mẹ́ta ni máa fún láàyè. Ẹnìkan ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ pé kó èèyàn méjì kó tó nípa máa kú lórí ètò yìí. Bàbá, kó wá mọ̀ sógun, kó mọ̀ sí wàhálà. Lọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ pé àfẹ́ ogun, àfẹ́ wàhálà. Àmọ́ òye tá à ń wò yìí, bó o ní irú rally tí ẹ fẹ́ ṣe Nàìjíríà yẹn, báwo ni ó ṣe máa ṣẹlẹ̀? Kò sí bíjà ò ṣe ní sí ibi tán bá dẹ̀ ti ń jà, kò sí bẹ́ẹ̀ mi ò ṣe ní bọ́. Bó o ojú wo lẹ fi wọlé yìí?
Olóòtú.
Yes sir.
Yóò dáa fún yín.
Àmín sir.
Ẹ dàgbà. Àti gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ tí a ń ba lọ lọ́hùn, kò sí ká má ṣe rálì ń yóò wáyé. Ṣùgbọ́n àwa ara wa là ń tara wa síta. Àwa àdúró dijọ́ òun tá a bá wá rí Yorùbá tó jọ́ ọlọ́pàá tí ó máa wá yìnbọn sí Yorùbá ẹgbẹ́ ẹ̀ pé kó sá wọlé, kó má ṣe rálì.
Ok, ẹ̀ ń dúró dọlọ́pàá tó jẹ́ Yorùbá.
Láti ìgbà tọmọdékùnrin sì ti bẹ̀rẹ̀ kó tó di pé àwọn àgbààgbà obìnrin wọnú rẹ̀, ìròpó pààyàn rí ń bẹ, ìròpó tàjẹ́ lẹ̀ rí.
Àgbọ̀ rí pé olóyè Sunday Igboho.
Ẹ kí ló wá dé ńgbà àwọn àgbààgbà fẹ́ sọ̀pọ̀tì rẹ̀ nísìnyí, tá a fẹ́ jáde, tọmọ ìlú wa wà máa dojú ìbọn kọ wá àbáwúsá kan kò lè dìjà. Àfọgbọ́nṣe náà ni ọgbọ́n ni Yorùbá lò.
Àwọn tó bá wá jẹ́ ọmọ Yorùbá míì tó jẹ́ individual, torí pé bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ wúlò, ẹ ready láti wúlò fún Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ èmi wá fẹ́ pàkíyèsí sí kankan pé ẹ má jẹ́ ó jẹ́ Yorùbá Nation nìkan lẹ máa wúlò fún.
Tọ̀.
Gbogbo ọmọ Yorùbá tó ń wò yín káàkiri jákèjádò àgbáńlá ayé, tí wọ́n bá nílò yín fún onírúurú ìṣòro tí wọ́n ní.
Bí wọ́n fẹ́ dira àbí ìṣòro ilé ọkọ àbí
Wọ́n tiẹ̀ lè mọ́ dira, wọ́n fẹ́ lọ jagun, ó lè jẹ́ lórí ọkọ ẹni tó ń wá ya iṣẹ́ ò lọ déédéé, ìṣòro oníkálukú pẹ̀lú ìṣòro tiẹ̀. Ìṣòro tó bá gbé wá ló máa depend lórí nǹkan tẹ́ máa ṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi tún nọ́mbà yín yọ̀ǹda kán mọ́rò pọ́n àtọ́jẹ́ Yorùbá Nation nìkan lè ṣe nǹkan fún.
Àgàgà àwọn tí ò bá lè tán tẹ́ kanlẹ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ng. Òní ni Tuesday àbí?
Ara ìṣòro náà nìyẹn.
Tó ní Tuesday àbí?
Ẹ ló, ẹ kúrọ̀lẹ́.
Mo ṣe ìyàwó oúnjẹ ta ohun tó fún mi lọ́mọ kékeré o.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Tóyìn, mo dẹ̀ ń pè láti Mòwe ní Nàìjíríà ń bí báyìí.
Ẹ ṣeun mọ́mi wá láti Mòwe. Kí lẹ fẹ́ bá bàbá sọ?
Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣé àwọn bàbá àti Chief Sunday Igboho, ṣé wọ́n jọ ní
Àjọṣepọ̀.
Àjọṣepọ̀.
Ok.
Question kan tí mo fẹ́.
Mo like ìbéèrè tí wọ́n béèrè yẹn. Bàbá, wọ́n ní ẹ̀yin àti olóyè Sunday Igboho ǹjẹ́ lájọṣepọ̀
tó dán mọ́rán.
Tó dán mọ́rán, ṣùgbọ́n ẹ bá mi ó dàn, mo rántí pé ẹlẹ́yìn àti mi ìfẹ́ bá yín sọ, ẹ̀yin àti ta lẹ sọ pé ẹ jọ sọ̀rọ̀?
Bàbá gangan gan fúnra wọn.
Ẹ bá ń gbẹnu sí máikrófóònù.
Professor.
Ẹ̀yin àti professor wo? Professor Wọlé Ṣóyínká, professor náà ni.
Akíntóyè.
Ẹ ní Professor Akíntóyè lẹ́nu gbàtẹ́ kúrò lórí rédíò wa yìí. Ẹlẹ́yìn àti Professor Banji Akíntóyè ti jọ sọ̀rọ̀ papọ̀.
Pẹ̀lú àwọn ìyá wa kan, àwọn ìyá wa kan.
Mo dẹ̀ wà very sure pé ọ̀rọ̀ tí bàbá Akíntóyè bá sọ, olóyè Sunday Igboho ló sọ.
Bẹ́ẹ̀ni.
Àti sọ̀rọ̀ tí yé báyìí mọ̀.
Ó ti yé mi, ọkàn mi balẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ yín, ẹ ṣeun.
Ẹ kárí, ẹ ṣé o.
Peter sì yá o, màmá wa.
Àwọn ọmọ wa tí ó bá lè tẹ́ kanlẹ̀ gbẹ̀ngbẹ̀.
Ẹgbẹ́nu tí máikrófóònù yẹn.
Aláwọn ọmọ Yorùbá ọkùnrin tí ó bá lè tẹ́ kanlẹ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ tàbí ń gbò bá délé iṣẹ́ tán ni ó paná pi ẹnìkan, ìlúkìlú tí wọ́n bá wà, wọ́n ó di iṣẹ́ lóògùn ránṣẹ́ sí ọ.
Ok, ẹ ló, ẹ kúrò lẹ́sà.
Ẹ kalẹ́ o, olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá fún yóò bàbá.
Ògbó àtọ́ o.
Ah bàbá, àṣé babaláwo tiẹ̀ lẹ́gbọ́n yìí náà níjọ́ tó ti ń pè mí.
Irọ́, èyí tó ó kí mi pé ọ̀nà àlà bí mo ṣe ń lọ.
Ah, ṣé ìtumọ̀ ẹ̀ nìyẹn?
Lédè Yorùbá.
Èmi rò pé wọ́n ń pọ̀fọ́ ni.
Kò pọ̀fọ̀, kò pọ̀fọ̀.
Ok.
Rárá o.
Ok.
Ẹ kalẹ́ bàbá.
Òkú ajálẹ̀ o, ta ni ń bá sọ̀rọ̀?
Ọmọ yín kan náà ni, ọmọ yín kékeré kan ni.
Ọ̀kárí o.
Láti?
Jámánì.
Láti Jámánì, ẹ ṣeun. Tó kílẹ̀ ní fún bàbá.
Nípa ọ̀rọ̀ tí olóòtú ń sọ tó ń béèrè lọ́wọ́ yín, because àwọn olóṣèlú wa, wọ́n máa kó àwọn tọ́ọ̀gì, even eléyìí tó ń sì ṣe ní Abẹ́òkúta ní 2 or 3 days ago, nígbà táwọn ọmọ yẹn ń padà bọ̀, wọ́n attack wọn, àwọn ọmọ olóṣèlú náà ni. Báwo ni àwọn olóṣèlú wọn sì ní lọ lu àwọn jàǹdùkú wọ́n máa kó fún un pé àwọn tó ń ṣe Yorùbá Nation, báwo ni ẹ lọ attack wọn, tí irú nǹkan báyìí ò ní wáyé tí olóòtú ń bè lọ́wọ́?
Ọ̀kárì.
Wọ́n dẹ̀ jẹ́ ọmọ Yorùbá náà.
Ẹ léètọ́ ọmọ náà láàárín sí ná, àmọ́ ìmọ̀ tú ìmọ̀ ọjọ́ ìmọ̀ ẹni ni wọn ò gbọ́dọ̀ dá lẹ́lẹ́ a lórí. Àwa àgbààgbà náà a ti ń pé bíríkó tó bá a ṣe káwọn ètùtù kan kalẹ̀ tó já sí pé gbogbo ẹni tó bá fẹ́ ṣe áńjọ́ náà, ara wọn ni wọ́n yìí ṣe lágbára lọ́wọ́ Ifá àti Elédùmarè tó dọ̀rùn wáyé. Ẹ mọ́ bẹ̀rù.
Ẹ ṣé o.
Ẹ kárí o.
Ẹ ṣé bàbá.
Ẹ dàgbà o.
Ẹ ṣeun.
Wá sí ìyàwó.
Èèyàn kan péré mo máa fún láyè sí kó tó nípa máa kó lórí ètò yìí.
Ikú pa abiri abiri.
Bàbá tí à ń gbà lálejò, ẹ rántí pé wọ́n ti wá rí, bàbá Abudu.
Alábòójútó.
Bàbá Abudu alábòjútó.
Alias bàbá Yorùbá Nation náà.
Wọ́n tiẹ̀ tí wọ́n sọ wọ́n di bàbá Yorùbá Nation Ghana. Ah, ọ̀gá o, ṣe é ráwọn èèyàn míì ọlọ́fin tó tó ni wọ́n. Wọ́n á ní Quadri Hamzat, èwo lẹ́ ń ṣe, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin lẹ́bí mi ni, ìtọ́ bá wù mí mo lè ṣe, àti pé iṣẹ́ mi àwa ó dàbí kéèyàn máa bí mi sí pé ṣé Muslim ni mí ni àbí Christian. Ṣé n pé mi mú mọ̀ ẹ̀sìn mi ìṣàwé àbí mo wí láwà nísìn?
Ń ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ̀, ọ̀dọ̀ àwọn èèyàn mọ̀ pé Muslim ni mí, but ìyẹn ò sọ pé kí n débi tí mo ti fẹ́ ṣiṣẹ́ kí n wá sọ pé Muslim ni mí.
Mi ò lè ṣe nǹkan kan fún Christian. Ṣé bí babaláwo lẹ́yìn tẹ́ ẹ jókòó wájú mi sìn?
Bẹ́ẹ̀ni.
Ká wá sọ pé àfa nìkan, torí pé a jẹ́ Muslim, àfa nìkan la gbọ́dọ̀ gbé wá síbi. Ẹ̀yin tẹ́ ń tójú bọ̀ ọ̀rọ̀ Quadri Hamzat, ẹ jẹ́ kí
Dákun, bá ń wí fún gbogbo àwọn tí ó bá pè mí pé kó jẹ́ ẹni tó bá lóòótọ́.
ẹ máa gbé ayọ̀. Ok, ọ̀rọ̀ kan lẹ́ tó sọ yìí o, ọ̀rọ̀ kan lẹ́ tó sọ yìí.
lẹ́nu ìgbà tí mo wá yìí, àwọn kan ń pè tí wọ́n ń ṣe lè tọ́.
Tí wọ́n ṣe lẹ̀, ẹ̀yin ó dẹ̀ ti mọ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn rò pé ó dìgbà tán bá dọ́dọ̀ mi kí n tó dáfá, kí n tó rí nǹkan tí ń ṣe wọ́n.
Ẹgbẹ́nu sí microphone. Kan tó dé gan, ẹ ti rí.
Èyí wàá sọ wọn pé tó bá dijọ́ kejì, nọ́mbà sì pọ̀. Ifá tí mo fẹ́ dá ikùn mi ní gbé àníyàn tó dì tí n bá ti gbọ́ sétí yóò tu, ní ti ṣàlàyé fún wa.
Yóò tu.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ó máa wá fi irú.
Téèyàn bá ń bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ mọ, ẹ ti mọ tó mìíní.
Bí a ti bọ̀, mo dẹ̀ mọ bí à ń rè.
Bàbá, ẹ tún nọ́mbà yín pè lẹ́ẹ̀kan sí Àwọn èèyàn nídìí yín.
+2 3 25.
+233.
233.
25.
7.
257 75.
5 30.
30 30 3. Ẹ tún pè, plus two +233.
+233. 25.
257.
7.
75.
75.
30.
30.
30.
30 3.
Kílẹ̀ pé òun náà ni àsọdi méjì, +233 25 what? 257. Ẹ jẹ́ àtúnkẹ́ ní ìpè dáadáa, mú bọ̀.
Ọ̀dà.
Ta ló mọ nọ́mbà náà? Dàkẹ́ máa wò báyìí. Ẹ bá mi wò níbi tẹ́ ẹ ti máa wò. Ọ̀ya, ẹ ọmọ bàbá, ẹ súnmọ́ microphone kẹ́ ẹ sọ. Ẹ bá wọn kúkú rójú ti yín, ẹ kẹ́ bá wọn sọ.
+233 257530303 3.
Ẹ tún nọ́mbà yẹn pè dáadáa.
+233 257530303 3.
Ṣé bẹ́ẹ̀ náà ni ṣá?
Ó dáa bá òun ní gángan nu.
Ṣé bẹ́ẹ̀ náà ni?
Èyí rántí rán mi létí òun náà ni.
+233 257530330 3.
3.
Ń bọ̀, ká wá sọ pé 025 257 75 30 30 3 1 2 3 4 5. Okay, +233 257 530303, +233 257 5303 303.
3, bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
+233 257 530303.
3.
Mi ìfẹ́ ká máa padà pè mí, mo fi ń clear ẹ̀ bẹ́yẹn.
Ọ̀dà.
Torólúwẹ̀ ló máa.
Ifá mi ní àyè 1,000 Ghana cedi ní gbà.
Ẹ bá ń gbẹ́nu sí microphone.
Kí n tó dáfá fún èèyàn tẹ́lẹ̀ kọ́ tó gbé mi wá, 1,000 wá jẹ́ 120,000. Tí n bá dáfá fún èèyàn mẹ́ta lóṣù, ṣé kò tó mi jẹ pẹ̀lú ìjọ orí mi?
Ó tó yín jẹ.
Eléri ibú ọ, eléri ibú pọ̀ nú àwọn wòlíì, àwọn babaláwo Nàìjíríà wọn. Ibi tí wọ́n á pọ̀, bí wọ́n bá bẹ́ẹ̀ lókun ẹran, wọn ò nìkan lọ́rọ́ dídí ẹran. Àwọn olè kò ní í dáa fún ẹjẹ́ àgbà Yorùbá òun ná, òfin ó gbé gbogbo wọn mọ́lẹ̀ bí òfin bíi ni. Bá ṣe rí nu.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn ní kò kún agbọ̀n.
Bẹ́ẹ̀ni, ẹni tí ń bá wá wò fún lọ́fẹ̀ẹ́ kọ́ mọ iyì rẹ̀.
Ẹ̀ ń tẹ́ bá wò fún lọ́fẹ̀ẹ́.
Wò òun òmí àjẹ́ ń wo tòun náà tún tẹ̀ ọmọ tóun pọ̀n, bẹ́ẹ̀ kọ́ ni a ṣe é ṣe o. Bọ̀wọ̀ fún bọ̀wọ̀ ń jẹ́ o. Ẹ̀yọ́ bó ṣe rí nù.
Bàbá, ẹ tún bọ̀bọ̀ Alex, àwọn tí yín leléyìí o. Bọ̀bọ̀ Alex ní bàbá ọmọ jágilégbò sóògùn.
Káre ọ̀káre o, ọ̀káre o.
Àwọn eléyìí mọ̀ yín délédélé o.
Ọmọ agídí ò kọkú, àwa lọmọ òrókùn ìjà fẹsẹ̀ kọ ọmọ àpótí kàkàkà ẹ̀bìtì kàkàkà ẹ̀bìtì tí ògbójú ò lè pàgbé.
Ẹ wò bàbá, ẹ̀yin ìyẹn má pè mí tí ẹ ṣe iṣẹ́ tèmi náà ó pọ̀ o. Iṣẹ́ bàbá mi, èmi ò ṣe babaláwo, mi mọ̀ ń pa ẹ̀. Bàbá, ẹ tún nọ́mbà yín pè.
Bóyá o lè gbọ́ àdá àjìná àbíyànbù nǹkan fún ọtẹ̀ àbọ̀ ọ̀ra lẹ̀ wọn ò jẹ́ odórí ilẹ̀ wọn ò jẹ́ òmò ọkọ́.
Bàbá, ìdí Bàbá, ìdí tí mo ṣe sọ fún wọn nìyẹn pé anything tí wọ́n bá ní tó jẹ́ spiritual problem, ṣe ní tá a bá ti kó pọ̀ báyẹn.
ẹ̀jẹ̀ ń ẹ̀bọ̀n àbọ̀ wá. Ẹ máa Bọ́ọ̀ bá ti ájọ́ ọmọ Yorùbá, má pe nọ́mbà mi o.
Ah, ok, ẹni tí ì bá ṣe do Yorùbá.
Àkókò tá a wà yìí ó tó ká bínú.
Bàbá, ẹ bá ń gbẹ́nu sí microphone.
Ẹ jẹ́ ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀, kí n kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Ok, téèyàn Téèyàn bá ṣe Yorùbá, Kọ́mọ̀ wulẹ̀ pé nọ́mbà yín.
Kọ́ mọ́ pé nọ́mbà mi. Bọ́ bá pè má ní ìmọ̀ nǹkan tí Bẹ́ẹ̀ ni, +233.
Tó bá wà ní. +233.
25.
25.
75.
75.
30.
30.
30.
30.
3.
Ẹ tún pè.
+233.
+233.
25.
25.
75.
75.
30.
30.
30.
30.
3.
3. Tó ẹ̀yin yẹn wa, bàbá alábòjútó, bàbá abudu, bàbá alábòjútó.
Ọ̀ǹdọ́hùn.
Ẹ̀yin ọmọ jágilégbòsògùn àbí kí ni wọ́n pè é lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé bàbá. Ẹ̀yin ṣé wá rí kinní kan tí màá fẹ́ kẹ́ ẹ ṣe fún wa ni pé ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ ẹ fi ní fi wálẹ̀ lórí ìkànnì yìí? Àwọn èèyàn ò fẹ́ máa gbóhùn yín lóòrèkóòrè, wọ́n fẹ́ máa gbọ́ yín ní gbogbo ìgbà. Ọlọ́run dẹ̀ ṣe Ghana lákòókò jọ wà. Kò wù mí kẹ́ ẹ fi wálẹ̀ lórí ìkànnì yìí.
Wọ́n ti ń padà lọ bí tí mi fẹ́ nù. Wọ́n ti ń padà lọ pé mò ń wá ń polówó.
Ẹ irọ́.
Ó ní ẹnìkan wá dáfá.
Bẹ́ẹ̀ ni.
Kíní kan pé ṣé lè tọ́ ni, ṣé mo lè ṣe, mo ṣe lójú rà, ó tún ní mọ̀ bọ̀ bí mo tún ṣe tán, ó tún ní mo tún bọ̀ wá.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ti tẹ Ẹ bàbá, ṣe rí ẹ̀yin àgbàlẹ̀ níbi tá a bá ti ń ṣọdún ìlàsà, àmọ́ ṣọdún múláwá náà ń bẹ.
Jẹ́ ká dojú kọ àwọn Yorùbá Nation wá. Gbogbo àtọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ bá ṣe ń wúlò fún ẹ Yorùbá Nation, àwọn kan náà wà individually tó jẹ́ pé ìṣòro ara ẹlòmíì báyìí, mọ́tò pick-up ò lè kó tán.
Kábíyèsí lẹ́nu mọ́.
A wà máa lo orí ọ̀fẹ́ pé ẹ̀ ń jà fún Yorùbá Nation lọ́tọ̀, ọmọ Yorùbá tó bá níṣòro míì náà lọ́tọ̀, ẹ lè máa wúlò fún. Ẹ bá tún nọ́mbà yín pèsè. +233.
233.
+233.
25.
25.
75.
75.
30.
30.
30.
30.
3.
3. Bàbá, mo yọ̀ǹda yín for now.
Ọ̀ṣeun.
Màá tún padà gbé yín wá.
Ọ̀ṣẹ́ o.
A wà máa rí yín bá o.
Àṣẹ o.
Àgbà yín ò dalẹ̀.
Àṣẹ o.
Ojú ò ní tì yín.
Àṣẹ o.
Ẹ̀yin pa.
Gbogbo olè mo kí o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó ń gbọ́ mi lé lóko.
Ẹ ṣeun. Tọrẹ ẹ̀yin lẹ jẹ́ àrí bàbá gbédébí.
Ẹ dàgbà o, Ẹ ṣeun o.
Ẹ̀yin lẹ jẹ́ àtúpadà rí lẹ jẹ́ àrí bàbá gbédébí tí ó bá jẹ́ ti pa ni a pè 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 pè.
Ẹ̀mí wa ó jọgun o.
Wọ́n ní bàbá ń sùn lọ́wọ́. Bàbá tó ẹ jẹ́ ìyọ̀ǹda yín.
Ẹ káre.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun.
Ní ikú bá dé, ikú wa ń sọ fọkùnrin yẹn, ó ní mo fẹ́ ṣe ẹ́ lóore, oore tí mo fẹ́ ṣe ẹ́, oore má ní gbàgbé ni. Ó ní mo délé rẹ.
Tó gbogbo ẹ̀yin yẹn wa, kó tó di pé a máa lọ, eléyìí tí mo ní tó dàbí ìmọ̀ràn fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé ni pé ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa dénú o, ká fẹ́ra wa dénú, ká fẹ́ra wa dọ́kàn. Ẹ rí i pé tẹ́ bá ṣàkíyèsí àwọn Haúsá, ibi táwùsá bá pa ẹnu wọn papọ̀ sí pé àwọn ń lọ, ibẹ̀ ni wọ́n máa wọ́rí sí. Ibi tán ń lọ náà nìyẹn. Tán bá ti ní ránkà dèdè, orí ọwọ́ yẹn náà máa dúró sí. Ṣé ẹ̀dẹ̀ rí gbogbo àwọn Yíbò náà báyìí? Ẹ rí i pé ibi tó bá ti pa òǹpọ̀ sí báyìí, ibẹ̀ náà ń lọ. Wọ́n ní tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti ọ̀tẹ̀ pẹ̀lú àbòsí, wọ́n ní ló ba àwa Yorùbá jẹ́. Ẹ jẹ́ káwa náà dẹ́kun. Ẹ jẹ́ ká jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá ẹnu ti kò. Kí gbogbo àgbààgbà Yorùbá pera wọn lọ́tún, ẹ pera yín lọ́sì. Ibo ní ìran Yorùbá ń lọ? Ẹ ṣé gan ni o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa àti gbogbo ẹ̀yin tẹ́ bá wa share program yẹn lọ́tún lọ́sì, tẹ́ jẹ́ káwọn èèyàn jàǹfààní bàbá alábòjútó. A dúpẹ́ lọ́wọ́ yín o. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá rántí kọ nọ́mbà bàbá tán, bàbá ti fi ilé agodo sílẹ̀, jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín látọwọ́ mi ń bí: +233 25 75 30 30 3. Nọ́mbà bàbá alábòjútó nìyẹn tí wọ́n náà bá nídìí wọn fún anything: +233 25 75 30 30 3. Ẹ ṣé gan ni. Quadri Hamzat òun ló kọ mi. A jẹ́ pé a tún pàdé lágbára Ọlọ́run tó bá di ní ọjọ́ Thursday. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
Gbà o, kò kí ń gbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tí kú bá ti dé, àfi kó mẹ́ni tó bá fẹ́ mú lọ. Ikú dọ́rọ́, ikú ṣe kà ó. Ikú pàṣíyàwó màmá wa Àbíkẹ́, Àbíkẹ́ ló dára alẹ́ o. Kọ́lẹ́hùn Musa bá owó ní ìpòpò ọlá tó lọ sí ọ̀run o. Ikú pa màmá wa sí ìyàwó. Ikú pa abiri, abiri ti kú. Ikú pa abiri, abiri rọ̀run. Àfẹnitóbìnrin ò bá bí o, àtàndá nìkú o nílé pa o.
Ọlárẹ̀wájú mi Pópóọlá, Sẹ́nitọ́ Lánrè Pópóọlá o, òkú lédè mọ́mí ẹ̀ ò tó kú. Òkú sunkún òkú Ọláwálé, akásọ́lérí sunkún àwọn, kò sẹ́ni tí ò ní ọ̀run o. Kágbélé ayé ṣe dáadáa, Kàbírù kọrin kọrin o, bíi tásìyá o, màmá wa Àbíkẹ́ àsìyá o tó lọ sọ́ọ̀run o, kọ́lọ́hún kò forí jìn Àbíkẹ́ o. Ọlámilẹ́kan Pópóọlá ó ń ṣe léde lẹ́yìn ẹ̀. Kẹ́hìndé Pópóọlá last born ó ṣe léde Àbíkẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa ṣẹ̀yẹ kẹ́yìn fún màmá wa o, a sì yá o Àbíkẹ́ tó kú. Láre Pópóọlá ní kí pẹ́ ṣe gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá, àtẹ̀yin tẹ́ ó ráyè wá o. Ọ̀nàrẹ́bù Ayọ̀ látọ̀ ìbù ẹ̀ ṣe. Láre ní gbogbo wa pátápátá la máa gbẹ̀yìn arúgbó wa. Ó ní kí bàbá mi o, Alájí Bàṣírù Òjògẹ́ o, àtọ̀nàrẹ́bù Ṣẹ́gun Arógundádé, gbogbo yẹn ṣe. Ó ní tún kí màmá mi o, Alájà Sákìràtù Àyọ̀ká o, l'Amẹ́ríkà ló ti wá sílé, ìyẹn ní New Jersey. Ó tún.